Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ mo tún kí wa káàkiri gbogbo àgbáyé ní gbogbo tẹ́tí láǹfààní láti tún máa gbọ́ ohun èmi ọmọ yín, olólùfẹ́ yín, Yorùbá Space. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lónìí. Ṣàlàfíà ni mo bá yín. Ẹ rí i pé ẹ̀rín músẹ́músẹ́ wà lẹ́nu mi. Ó lágbára. Ohun tí mo rí, ohun tí mo gbọ́, kódà mo tún gbọ́, mo tún gbọ́n etí mi pé ṣé etí mi ń gbọ́rọ̀ dáadáa ṣá? Ṣé ohun tí mò ń gbọ́ náà ni mò ń gbọ́ lóòótọ́ àbí nǹkan míì? Ṣé ohun tí mò ń gbọ́ yìí, ṣé ẹni tó ń sọ yìí, ṣé ó mọ̀ọ́mọ̀ ń sọ láti kàn fi pa wá lẹ́rìn, àbí láti múnú wa dùn, àbí láti fi wú wa lórí lásán ni, àbí wọ́n dìídì ń sọ láti fi torí pé wọ́n mì ní ẹ̀? Torí lóòótọ́ ara wọn náà yẹ kó jẹ́ kára wọn náà láti máa gbọ́rù nǹkan báyìí, ọwọ́ ọrú wọn, ẹnu irú wọn ló yẹ ká ti máa gbọ́rù nǹkan báyìí. Ṣùgbọ́n ó ṣe ní kàyéfì wípé ọ̀pọ̀lọpọ̀ irú èèyàn bíi tiwọn, wọn kì í fẹ́ sọ. Kò ń ṣe wípé torí pé wọn mọ òótọ́ o, ṣùgbọ́n torí pé irú ìjọba tá a wà, inú ìlú tá a wà kò fààyè gbà púpọ̀. Ṣùgbọ́n ó wá dùn mọ́ mi nínú wípé mo gbọ́ ilé lẹ́nu wọn. Ó dẹ̀ máa wù mí náà kẹ́yìn náà bá mi fetí kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́, torí kó bá jẹ́ pé mi ni mi ò understand nǹkan tí wọ́n ń sọ, bóyá lóòótọ́ nǹkan tí mo lérò pé wọ́n sọ ni wọ́n sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn máa mọ̀ bóyá ohun tí mo rò pé wọ́n sọ òun náà ni wọ́n sọ. Ohun tẹ́mi dẹ̀ gbọ́ tí wọ́n sọ nínú fọ́nrán yìí ni wípé ó yẹ kí ilẹ̀ Yorùbá ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n sọ wípé nítorí ìdí tó pọ̀ lọ́pọ̀lọpọ̀, kódà wọ́n ń ka gbogbo àwọn ìdí yẹn tí máa fẹ́ kẹ́yìn náà farabalẹ̀ kẹ́ gbọ́. Á dẹ̀ wù mí kẹ́ bá mi ṣí ẹ fọ́nrán yìí kó lọ dáadáa. Wọn Alhaji Oríyọmí Hamzat ni wọ́n tí mo sọ̀rọ̀ wọn yìí o. Wọ́n sọ wípé tí ilẹ̀ Yorùbá bá lè dá dúró, pé ìlú tó máa lè kojú ilẹ̀ Yorùbá lágbàáyé, wọ́n á múra. Kò sì sí rọ́ńbẹ̀, òótọ́ pọ́nbélé ni wọ́n sọ. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ ìtàn Yorùbá, tẹ́ ẹ mọ orú ẹ̀yà tí Yorùbá jẹ́ láti ilẹ̀ wá, torí irú àwọn yìí wọ́n mọ ìtàn. Alhaji Oríyọmí Hamzat, presenter tó mòye, wọ́n mọ ìtàn. Iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ẹni tí ò bá ní òye, tí ò ní làákàyè tó pé, kò ń ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn. Kò yé yín. So kán tó lè máa sọ ohun tí wọ́n sọ yìí, mo tún máa ń sọ fún yín wípé tíyàn bá travel is part of education. Travelling is part of education lọ́nà wípé ó máa jẹ́ kó àwọn òye nǹkan kan máa tún gbọ́dọ̀, ó máa tún yí ẹ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Tẹ́ bá ṣàkíyèsí pé 85% sí 90% àwọn tá à ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá, ìlú òkèèrè la wà, diaspora la wà. Ó ń jẹ́ kí, torí pé kí ni, a mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, a mọ nǹkan táwa náà fẹ́ máa rí nílé. Tẹ́ bá wá rí Alhaji Oríyọmí Hamzat nísìn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n ń sọ torí pé àwọn náà wọ́n ti padà rí àrídájú pé lóòótọ́ lóòótọ́ tí Yorùbá bá dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nǹkan máa dáa ju báyìí lọ lọ́nà nígbà ọ̀nà, torí àwọn bílẹ̀ Yorùbá ṣe rí kó tó di pé wọ́n da Nàìjíríà papọ̀ báyìí. Ẹ má jẹ́ kí n gbà yín lágara o, ẹ má jẹ́ kí n dá yín lágara. Ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ ará ilé, kó dé ọ̀dọ̀ ará òkè, ẹ kó kárí káàkiri. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ nípa ọ̀rọ̀ pé kí Nàìjíríà pín, kí ní Yorùbá dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, bóun ló máa ṣe wá láǹfààní jù lọ. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
I'm happy to tell you this. Yes. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat ní ìlú ńlá, ìlú Nàìjíríà, orílẹ̀-èdè tó dáa jù lágbàáyé, amúyangàn orílẹ̀-èdè níbi tí wọ́n ti ń sọ èdè tí ò sí irú ẹ̀ ní gbogbo orílẹ̀. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń sọ èdè tó dáa jù ní gbogbo àgbáyé. Ní orílẹ̀-èdè tí wọ́n ti ní àṣà tó ṣe mú yangàn jù, ilẹ̀ Yorùbá ló ní àṣà tó ṣe mú yangàn jù. Níbi tí wọ́n ti ní àwọ̀ tí kò sí tí ò bá mu, àwọ̀ tó bá òtútù mu, tó bá ọyẹ́ mu, tó bá ooru mu, tó tún bá ọ̀gìnìntìn mulẹ̀, àwọ̀ tìrú Toríyọmí yìí, àwọ̀ dúdú ní wọ́n fi ń pè wá ní aláwọ̀ dúdú. Kódà tí èèyàn bá pupa lórílẹ̀‐èdè Nàìjíríà, aláwọ̀ dúdú ni. Kó pupa bí èbó, kódà kó jẹ́ àfín lórílẹ̀‐èdè wa, aláwọ̀ dúdú ni.
Àwa kì í ṣaláwọ̀ funfun. Áfíríkà, Áfíríkà. Ṣùgbọ́n bí Áfíríkà ṣe wá tóbi tó yẹn o, àwọn ẹ̀yà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò sí irú wọn ò tán pé méjì o nínú gbogbo àgbáyé. Ẹ̀yà kan ń bẹ láfíríkà, ẹ̀yà kan ṣoṣo ni, kò pé méjì. A sì ṣe gbìyànjú. Mo sá rò pé mo ti lọ sí France náà rí, mo ti lọ sí Germany, àwọn European country, mo dẹ̀ dé Spain náà rí. Mi ò rírú àwọn ẹ̀yà yẹn. Uniqueness wọn kò wà, kò sí ní tá a lè compare ẹ̀ pẹ̀lú. Reasoning wọn number one ni. Tá a bá tún wá ń sọ̀rọ̀ nípa kí làákàyè kún fọ́fọ́, ká ní ẹ̀kọ́ lé ká tún ní tòde, mi ì rírú àwọn ẹ̀yà yẹn. Ṣùgbọ́n wọn ò pọ̀, bẹ́ẹ̀ ni wọn ò kéré. Tẹ́ ẹ bá rí ibi tí wàhálà ọ̀rọ̀ wọn wà sí o, gbogbo ibi tẹ́ ẹ bá dénú ayé lẹ́ẹ̀ bá wọn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè tó súnmọ́ ọ̀run jù wọn, lórílẹ̀-èdè kan tó ń bẹ lẹ́yìn Australia, ó ní bá ń ṣe ń pè kíní kan camp àbí nǹkan. Àwọn ẹ̀yà yìí tún wà ń bẹ. Kò sí orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n sí láyé. Ẹ̀yà yẹn ó funny gan. Wọ́n ní ìwà àmúyẹ, ìṣe tó jọjú púpọ̀. Àwọn ẹ̀yà yẹn, tí ẹ̀yà yẹn bá lọ dá jẹ́ orílẹ̀-èdè lọ́tọ̀, bí wọ́n ṣe wà ní Áfíríkà yẹn, ẹ̀yà yẹn tó bá lọ jẹ́ orílẹ̀-èdè lọ́tọ̀, kò bá mọ̀ nira fún orílẹ̀-èdè kan láti fọwọ́ rọ́ wọn sẹ́yìn o, torí pé ẹ̀yà yẹn ó lo èdè wọn, wọ́n ó lo àṣà wọn, ẹ̀kọ́ tí wọ́n ní wọ́n ó lò, wọ́n ó lo ìṣẹ̀ṣe wọn, wọ́n ó lo ìbágbépọ̀ wọn tó yàtọ̀ sí ti gbogbo èèyàn, ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀yà yẹn tó yàtọ̀ sí ti ẹ̀yà míì lórílẹ̀ ayé, àti ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fi ta wọ́n lọ́rọ̀ tó lọ́rẹ. Tí ẹ̀yà yẹn bá lò ó, tó bá láǹfààní àti dádúró, tẹ́yà yẹn wá lò ó bẹ́ẹ̀, ah, kò bá ti sí ẹ̀yà kan tí ó sọ wípé ayé la bọ́lá orílẹ̀-èdè náà kò pọn mọ́ rí tó bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀yà wo ni? Ẹ̀yà tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá dé, ọ̀bọ wọn kì í kọ́ òkìtì èèyàn, àfẹn tí ó kọ́ òkìtì ọ̀bọ. Mo tún ṣalábàápàdé wọn ní London bí náà. Tí wọ́n bá ń ṣe ìpàdé, ẹ̀yà míì máa ń wò wọ́n tí wọ́n ó fi darapọ̀ mọ́ wọn ni. Wọ́n wà ní Saudi Arabia, wọ́n wà ní Jerusalem. Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn jù. Gbogbo nǹkan. Ah, Ọlọ́run, tí n bá fẹ́ táyé wá, ẹ̀yà yìí ni kó o tún ṣe mí o. Ṣùgbọ́n ìbéèrè tí mo kàn fẹ́ béèrè ńgbà náà ni pé, Ọlọ́run, jẹ́ kí ẹ̀yà náà lágbára àti dá dúró bí orílẹ̀-èdè. Wọ́n kúkú dá dúró bí orílẹ̀-èdè náà, ó kàn lè jẹ́ pé ó lè sojú wa, ó dẹ̀ tún lè sojú wa. Ó lè jẹ́ generation yìí, ó dẹ̀ lè jẹ́ generation to come. Ó lè jẹ́ àwọn ọmọ tá à ń bí, ó sì lè já wa gangan. Mò ń wo ẹ̀yà yẹn, ẹ̀yà yẹn ìbá sàn ní orílẹ̀-èdè ju abẹ́sìnkáwọ́ lọ. Ẹ̀yà tó lójú òpó, ẹ̀yà tó mọ tó ń ṣe. Bí wọ́n bá jà ní gbangba, wọ́n á mọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ wọn kọ̀rọ̀. Bí wọ́n bá sì jà ní kọ̀rọ̀, wọn à ní gbéjà wọn dé gbangba. Kò sí ibi tí ṣe ò sí o, ṣùgbọ́n mo ti ṣàyẹ̀wò àwọn ẹ̀yà, mo rí i pé kò sí ẹ̀yà tó dàbí ẹ̀yà tí mò ń sọ yìí. Ṣé kí n má dàákọ wọn ni? Ẹ̀yin ẹ̀ wo ìjà tí Ọọ̀ni of Ifẹ̀ tàná àti Aláàfin Ọ̀yọ́ tàná jọjà lórí supremacy, bíjà yẹn ṣe pọ̀ tó. Ẹ rí i pé wọ́n tún jọ ń ṣàṣepọ̀ ni. Ọọ̀ni tòní ṣàṣepọ̀ pẹ̀lú Ọọ̀ni pẹ̀lú Aláàfin tàná kó tó lọ. Ẹ rí i pé wọ́n mọ̀ bí wọ́n ṣe bára wọn sọ̀rọ̀ ni. Ah!
Ọlọ́run. Ah! Ipò wo ni àwọn tó ti darí wa ní ẹ̀yà yẹn ìbá wà lónìí o? Mo kàn má pẹ̀rẹ̀ àwọn tí mo sọ yẹn wá ni o. Mi ò rò pé ẹ̀yà tí mò ń sọ, mi kàn má pẹ̀rẹ̀ yẹn wá ni o. Mi ò rò pé ẹ̀yà tí mò ń sọ nìyẹn. Tó bá sì já wọn náà, ẹ̀yin kẹ́ẹ̀kan máa fill gap. Ṣùgbọ́n mo rántí pé ọlọ́pàá tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, inú ẹ̀yà yẹn ló ti wá. Àwọn ni wọ́n kọ́kọ́ ń lo ọlọ́pàá. Àwọn ni wọ́n máa ń lo àwọn ẹ̀ṣọ́ ọba, àwọn akọ́dà, àwọn tí wọ́n máa lọ mú ẹni tí ọba bá fẹ́ dájọ́ fún wá sáàfin, àwọn ẹ̀yà yẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tọ́lọ́pàá ó bẹ̀rẹ̀ náà, ṣé ẹ mọ̀ pé ẹ̀yà yẹn ló ti bẹ̀rẹ̀ kó tó di pọ́ kárí gbogbo ẹ̀yà ní Nàìjíríà? Ẹ já lọ wo àwọn nǹkan mèremère tó wà ní Nàìjíríà nígbà títí ṣáájú àkókò yìí. Ẹ̀yà yẹn, bóyá ẹ̀yin sì lè mọ̀ o. Àwọn ẹ̀yà tí wọ́n kọ́kọ́ ní tẹlifíṣàn àkọ́kọ́ ní Áfíríkà tó wà ní ẹ̀yà wọn. Àwọn ẹ̀yà tó jẹ́ pé kí ni wọ́n tún ní ná? Ẹ̀yà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni kòkó ti ń wù téèbù ń kó lọ. Tẹ́ẹ̀mẹ̀ ẹ̀yà yẹn ni. Ẹ̀yà tó jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ ní tẹlifíṣàn àkọ́kọ́ náà.
100% will you wear it all the time?
Ẹ̀yà yẹn náà ni nà. Ó yẹ kẹ́ ẹ máa rántí wọn. Àwọn nǹkan àkọ́kọ́ pọ̀ lẹ́yà yẹn tó jẹ́ pé nígbà tí ẹ̀yà yẹn ń ṣe gbogbo àwọn tá à ń sọ yìí, ọlọ́múdọ́mù yẹ́ ẹ̀ gbé ni ní tọ́ ọ bá rí fi tọ́jú ẹ̀yà rẹ kó o fi díẹ̀ ránṣẹ́ sí alókè níhìn. Lásìkò ìgbà náà ẹ̀yà yẹn mọ̀ ṣe bẹbẹ o. Ó ń sọ fún wa pé ẹ̀yà yẹn ẹ̀yà dáadáa ni. Kò wá sọ pé ẹ̀yà tó kù náà ò dáa o. Ṣùgbọ́n àbá kúkú ríbi tẹ́ gbogbo ẹ̀yà dáa sí. Àbá mẹni tó mọ igi lọ, àbá moko tó gbalá, àbá mọ sáré tó gbà lásà, àbá mọ ọdẹ tó lè pẹran, àbá sì mọ akọ̀pẹ, bẹ́ẹ̀ làbá mọ ẹni tó lè wa kùsà lábà. Tó bá jẹ́ wípé a fààyè lẹ̀ kẹ́yà kọ̀ọ̀kan kó mójútó dúkìá tí ń bẹ lẹ́yà kọ̀ọ̀kan ni. Ẹ̀yà Yorùbá, àmúyangàn nínú àwọn ẹ̀yà. Ẹ̀yà Yorùbá, ẹ̀yà tó ní àṣà tó jọni lójú jùlọ. Ibẹ̀ lọmọ tí dọ̀bálẹ̀ kí baba, ibẹ̀ lọmọ tí kúnlẹ̀ fún bàbá ẹ̀, ibẹ̀ lọkọ tí kúnlẹ̀ gbóúnjẹ fún ìyàwó, ibẹ̀ ni ọmọ tí kẹ́kọ̀ọ́ tí òbí ò ní bímọ dànù lásìkò tó bá yẹ kó jẹun ọmọ, tí wọn ò ní lọ ju òbí sílé arúgbó. Ibẹ̀ ni wọ́n ti pọnmọ sẹ́yìn tí wọn kì í pọnmọ sáyà. Ẹ̀yà Yorùbá ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, òfin ìlú yìí ò gbà ni. N bá fi hàn yín bẹ́ẹ̀ nìkan ṣe ń pọnmọ sáyà lọ wájú mi gangan. Ṣùgbọ́n òfin ìlú yìí ò gbà kéèyàn ó record èèyàn láì jẹ́ pé ó mọ̀ sí, ó sì fọwọ́ sí. Ẹ̀yà Yorùbá, mo kí yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ oore o. Ẹ̀kọ́ tí mo kọ́ lọ́dọ̀ bàbá mi àti ìyá mi, ẹ̀kọ́ tí mo kọ́ nínú ẹ̀yà Yorùbá, ó mọ̀ wúlò fún mi púpọ̀ nbí o. Kódà tí ò bá má rọrùn, ó jẹ́ kó rọrùn. Mo rí àwọn ìyá Yorùbá ń bí, mo rí àwọn bàbá Yorùbá, inú mi sì ń dùn wípé ọmọ Yorùbá ni mí. Mi ò bá ga wọn lẹ́yìn iwájú mo bá. Mi ì rí wọn níbi tí wọ́n ti ń borúkọ Yorùbá jẹ́. Ẹ má sì mí gbọ́ o. Èpò á máa wà nínú àlìkámọ̀ o. Ṣùgbọ́n tálìkámọ̀ bá ti ju èpò lọ, ní tí àlìkámọ̀ bá ń ṣe ńlá fi pè é. Ṣùgbọ́n tí èpò bá wá ju àlìkámọ̀ lọ, èpò ló kù tá a mọ̀ pé àní pé lálìkámọ̀ mọ́. Tá bá tiẹ̀ ráwọn kan tí ṣe ọwọ́ wọn ò mọ́, bóyá wọ́n wà, wọn ò pọ̀ táwọn tí ṣe ọwọ́ wọn mọ́ lókè òkun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi nílé, ìmọ̀ràn pàtàkì fọ́mọ Yorùbá àtàtà tó léèyàn lókè òkun. Ṣé ẹ rí kíní gbẹtúgbẹtú? Sọ́rí, olúgbòhùn yẹn.
Ẹ lọ jùnù tọmọ yín bá fẹ́ yà rè. Tẹ́ ẹ bá jùnù, tẹ́ ẹ sì ń lò ó fún wọn, tí wọ́n ń kówó bí ránṣẹ́ sílé lọ́nà tí ò tẹ́ wọn lọ́rùn. Ilé tá a bá fi tọ́mọ ìrè ní ọ̀wọ̀. Sọ orílẹ̀ tó ń bá wọn kọ́ lọ yẹn, mọ́ divert owó ẹ̀ sápò ara rẹ̀ mọ́. Aburú ló ń divert. Lódodo, ẹnu mi gbà á wípé ẹni tó bá kúrò ní Nàìjíríà tó wá sí ìlú yìí, tí kìí ṣe pé ó gba red p rẹ̀ láti Nàìjíríà, tó bá débì, tó bá student wọlé, ó lè kọ́kọ́ jìyà. Àbó bá visiting wọlé, ó lè kọ́kọ́ jìyà, ó lè kọ́kọ́ fara gbolẹ̀, ó lè mọ́ tètè rọrùn. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ má jẹ́ ẹnìkan kan gbọ́ o, ẹ má fi kú wo oorun ẹ pẹ̀lú ìyà tó bá jẹ náà, pẹ̀lú struggle tó bá ṣe náà, ẹ má fi kú wó oorun. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ má fi kú wo oorun. Ẹ ṣùgbọ́n gbogbo owó tí wọ́n rí bí náà, àwọn ìgbádùn ẹ̀ bí náà yá, ó wù wọ́n kí wọ́n wálé. Àwọn náà fẹ́ gbá àwọn estate ńláńlá ní Lẹ́kì ní o, Banana ní o, Ìbàdàn ní o, Àbújá ní o, Èkó ní o. They want to come and settle down there. Ilé gbàǹgbà gbàǹgbà tẹ́ ń gbé Nàìjíríà tí ò sí bí wọn à nílé gbàǹgbà ń bí. Alákọ̀ọ́pọ̀ mọ́ra wọn ni ń wà dálé mi kọ́nfẹ́ǹsì, ẹnìkan kan ò ní mọ tó ń ṣẹlẹ̀ ńlé nínú ilé mi. Ó lè wà ń bí o, bóyá mi ò tí ì débẹ̀ ni. Ẹ̀gbọ́n mi, ṣé gbogbo ibi tó wà ń bí ní rí ni? Bóyá mi ò tí ì débẹ̀ ni. Àmọ́ jẹ́ pé àwọn tó ti pẹ́ lu gbogbo nǹkan, wọ́n èèyàn lè mọ̀ mọ gbogbo nǹkan tán. Sẹ́ni ẹ bí Ìbàdàn gan mọ gbogbo nǹkan tán Ìbàdàn, ká tó wá sọ àwa tá a jálejò tá a wá. Ẹni ẹ bí Èkó gan ò lè mọ gbogbo Èkó tán. Ọmọ ìgboro gan ó níbi tí ó tún mọ̀ tí ó tún padà wọlé. Bíbi ṣe wá dáa tó yẹn sì jọ, ẹ jẹ́ wọn gbádùn owó wọn. Wọn èso lówó. Àwọn tó wà nílùú èbó, Ọlọ́run gbọ́, wọn èso lówó wàláì. Head of family yín tí ń tọ́ ọmọ mẹ́rin, ọmọ márùn, tí ń bá yín tọ́ ọmọ tí yín lọ school márùn, òun fúnra rẹ̀ bí méjì, kò sì tọ́mọ tiẹ̀, torí pé ìjọba ní bá a tọ́ tiẹ̀ ń bì, àfi tí ọba jẹ́ pé ọmọ rẹ̀ wà nílé lóko. Etí ná lérí ọmọ ti yín ó ju tọmọ tiẹ̀ lọ, ẹ sì tún bímọ lọ torí pé ń bá yín tọ́. Kò í so lówó, òun ló sì kó bá rẹ̀. Ebó òun ló sọ fún yín pé lówó lòun kì í so lówó. Wo head of your family tí ń gbọ́ bùkátà gbogbo family yín, bóyá ọ̀sẹ̀ ìdílé nìsín night ló ṣe, ẹ̀ẹ́n night ló ṣe, bóyá security ló ṣe, ẹ̀ẹ́n ìwé náà, ìwé Nàìjíríà mọ̀ yàtọ̀ sí ìwé bíi ìwé wo lọ àtọ̀ nsakọ. Everybody ló kàwé, gbogbo èèyàn ló kàwé bíi Nàìjíríà ló ti di pé ṣé wọ́n kàwé, ṣé wọ́n kàwé, ẹ̀ tó kàwé, everybody ló kàwé bí náà. Gbogbo èèyàn bí wọ́n ṣe plan lù yìí, you go to school now. Why ó ṣe ń lọ school? Ó ò ní gbádùn ìjọba bó lọ school now. Kódà ẹni tí ò lọ school torí pé ó fẹ́ ní certificate, ó lọ school torí pé yóò gbowó ìjọba, yóò ṣàgbà student finance. Kì í ṣe pé wọ́n fi ránṣẹ́ sí school bíi àwọn ìtàn fi ránṣẹ́ sí school bíi kan pé school ti gbà o. Ó lè lè tí wọ́n ṣe sí school, ṣùgbọ́n àlàyé ò tún gbowó. So ọmọ tiẹ̀ wọ́n bá tọ́jú ẹ̀, ìjọba ń ṣẹ̀tọ́ lórí ẹ̀ ń bí, òun ní wá ń ṣẹ̀tọ́ lórí ti yí Nàìjíríà inú iṣẹ́ tó ń ṣe lóru. Tọkọ bá wọlé, níyàwó jáde lọ bí iṣẹ́. Ah, èyí sì lè kí ìyàwó yín mọ́lẹ̀ láago 1 ọ̀sán. Kò sígbà tẹ́ ìkíra yín mọ́lẹ̀ láago 1 ọ̀sán. Ẹ lè kí ìyàwó yín mọ́lẹ̀. Tí ó bá tètè dé lálẹ́, ẹ tún ṣe tílẹ̀ ó fi mọ́ ni. Òun ò lè ṣe, ó ti lọ bí iṣẹ́ náà. Àṣírí ó tú, wọ́n san owó ná, wọ́n san owó omi, san owó gáàsì, san kankan, wọ́n san bill. Bó jẹ́ pé kì í ṣe pé bill náà kúkú pọ̀ bí wọ́n ṣe ń sọ fún wa, kì í ṣe pé n tó pọ̀ jù, but Wọ́n gbọ́dọ̀ san, wọ́n dẹ̀ sanwó ilé. Oṣù náà sanwó ilé, kì í sọdún. Bá a ṣe ń san lọ́dọ̀ wa, oṣù náà sanwó ilé. So ẹ jẹ́ ká encourage wọn ká invest ní Nàìjíríà. Gbogbo owó tán fi ránṣẹ́ pé àwọn owó invest yẹn ti ná, ẹ tún sà sí wọn ni. Yes now, ẹ ti náwó wọn, ẹ sì tún sà sí wọn. Wo, iṣẹ́ ti sú ẹlòmíì inú àwọn tó wà níbí bọ̀, wọ́n ń ṣiṣẹ́ kí wọ́n lè wọ pension age wọn, retirement age wọn, kán lè retire, kán lè máa gbowó lọ́wọ́ ìjọba lọ. Tó bá rẹ lòmíì with the age tó fi ń lọ bí iṣẹ́, bóyá nítorí pé ńgbà tí wọ́n wọlé, bóyá age tí wọ́n lò sí, what do I call it, passport wọn, bóyá age yẹn, wọ́n dín age kù nígbà yẹn. Dìmọ̀ tán fi dín age kù yẹn, age tó gbé wọlé yẹn, òun ni pin ẹ nílùú yìí. Tẹ́ bá ti tẹ date of birth ẹ, gbogbo tí gbogbo ayé ẹ ni wọ́n rí, wọ́n mọ everything. So date of birth ẹ tó ń lò yẹn náà, iná ni ó sọ̀gbà tó fi ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n dín age kù náà, ẹni yẹn ó sì máa ṣiṣẹ́ lọ náà ní tí age tó yẹ kó pé ó fi pé ló fi rágbàlagbà tó yẹ kó ti retire tó ń lọ bí iṣẹ́. It's not greediness. Yeah, it is not greediness. Àtọmọ kékeré àtàgbàlagbà ní kàwé ń bí. Àtọmọ kékeré àtàgbàlagbà, "I have this certificate, I have that certificate." Nàìjíríà àtàwọn ibìkan ni ó ti ṣe, kò ń ṣe bí everybody, gbogbo èèyàn ló ní certificate. Ó bó bá lélẹ̀, ó lélẹ̀, bó bá lélẹ̀, ó lélẹ̀. Àwọn ọmọ tán tún máa ń lé school, tán bá tún yà páàlé, wọ́n tún níbi tí wọ́n tún máa ń fi wọ́n sí. Àwọn níbi ó dàbí technical school, iṣẹ́ ọwọ́ wọ́n tún kọ́ ń bẹ̀. Wọ́n ó sì máa san salary fáwọn ọmọ yẹn, wọ́n máa sanwó fún wọn, owó tí wọ́n fi máa gbáyé wọn tí wọ́n fi parí, wọ́n tún máa san fún wọn. Gbogbo tí mò ń sọ yẹn, tó bá níwèé ni. Àwọn kan wà tí wọ́n lè jàǹfààní. Àǹfààní yẹn ò sí. Àwọn àǹfààní tó ń sọ pé wà l'abroad, àǹfààní àwọn tó níwèé ni. Ó yá, ẹ̀gbọ́n rẹ tó wá sí abroad, só níwèé? Só ti níwèé kó tó wá? Ṣé ọkọ ẹ̀ ló pè é, ìyàwó ẹ̀ ló pè kó máa bọ̀ tó fún níwèé? Sọ́kọ ẹ̀ ló pè kó máa bọ̀ tó fún níwèé, red passport yẹn, àbí àwọn oríṣiríṣi tán máa ń ní ìwé tán fi lè gbé lu tó ti ní? Tí ò bá tí ní tó fi kúrò Nàìjíríà, ó suffer. Kódà tó bá padà ní, ó jìyà kó tó ní. Bẹ́ẹ̀ ni, ó jẹ ìyà kó tó di pó ní. These people, mo gbé fún yín o. Ah, ee, mo ti máa ń ṣàdúrà fún yín tẹ́lẹ̀, èyí tó kún fàdúrà àti ṣe fún yín ni. Ṣùgbọ́n àwọn Yorùbá bíi, bóyá torí pé Peckham ni mo dé sí, ẹ dẹ̀ mọ̀ pé Peckham ìlú àwọn Yorùbá ni, kí n tó padà kúrò ńbẹ̀, kí n tó padà lọ ibi tí mo wà nísìn. Ẹ̀hẹ́n, ìlú àwọn Yorùbá ni. Mo rí Yorùbá dáadáa ńgbà yẹn láàrin bíi ọ̀sẹ̀ kan tí mo dé, tí mo wà ní Peckham, mo rí àwọn Yorùbá dáadáa kí n tó padà kúrò ńbẹ̀. Ibi tí mo wà sí náà, mò ń rí Yorùbá o, mò ń rí wọn, mọ̀ pé èmi mò ń mix pẹ̀lú wọn, wọ́n ń host mi lóríṣiríṣi. Lórí ìta lè fi hàn yín ò tó ìta lè fi hàn yín nínú àwọn experience wa ń bí àwọn ìta sọ. Ah, àwọn ọmọ Yorùbá tí ń bẹ ń bì tọ̀, ọmọlúàbí nìran Yorùbá, mo gbé fún yín. Wọn wá ní fòkú yín ránṣẹ́ sílé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. I promise you, I'm giving you my word, I am going to be an advocate for your interest when I get back to Nigeria. I am going very, very soon. Ẹsẹ̀ mi ti tiro, but I'm going to be an advocate for your right, for your interest when I get back to Nigeria. You tried, you tried, you tried, you tried. Ẹ ń ṣiṣẹ́, ẹ ń ṣiṣẹ́. Torí aburú bẹ̀ tún ni pé kó tó di kó tiẹ̀ mọ́ èèyàn láàgan. Ah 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 ah, gbogbo ẹ̀ bó ṣe dá ẹ̀ tí kọjá lọ ní kíyàn pípẹ́ ńlẹ́ ń bẹ̀ ń wo kò sí ń tọ́kàn pẹ̀lú èèyàn kóńkó jábélé ayé ni. Inú ilé tí mo wà tí mo tún ti jáde nísìnyí, bó ṣe tóbi tó, ẹnìkan kẹ́nìkan pé ńlẹ́ ń bẹ̀rẹ̀ káàárọ̀ o. Béèyàn bá kú nu ilé ẹ̀, tó bá fẹ́ kú, kọ́pọ̀ ọlọ́pàá ni. Ẹ dákun, ẹ gbà mí, ẹnìkan ṣe kinní kan, wàhálà ayé ti ẹnu pé ọlọ́pàá ni. Right ni bí aláfiṣe, right ni, right ni, right ni. Kò sí left kan lùi, right pọ̀ bí ó pọ̀ bí aláfiṣe. Mo ṣe ládùúrà fún yín, ẹ ní sanwó wálé o, ẹ ní sanwó wálé o, ẹ ní sanwó wálé o. Èyí tí ń bà mí lẹ́rù jù nípa yín tí mò ń bá yín bẹ lọ́hùn, àdúrà kọ̀kọ̀ tí èsè ti gbangba tọ́.
Ọlọ́run yóò bá wa yanjú ẹ̀. Ha, yóò bá wa yanjú ẹ̀, yóò bá wa yanjú ẹ̀. Ẹ ní ṣàṣedànù iṣẹ́. Òbí tí ó bá jẹun ọmọ ṣàṣedànù iṣẹ́. Òbí tọmọ rẹ̀ ó bá yàrí ṣàṣedànù iṣẹ́. Wọ́n ló ń jẹ ọmọ rárá, kì í ṣe pé food tọmọ ń jẹ tá à ń bá jẹ, kì í ṣe rice tọmọ gbé wájú tá a bá jẹ ń bẹ. Oúnjẹ ọmọ tó dùn jù ní kọ́ ọmọ rí, tí oúnjẹ ọmọ tó dùn jù fún òbí ní kó òbí ọmọ rí dùnú lára ọmọ. Ọmọ òun nu, ọmọ òun nu, kọ́ ọmọ rí dùnú lára ọmọ, kọ́ ọmọ ọmọ yàyàkuyà, kọ́ ọmọ ó ṣe é yangàn, kí kálukú ọ̀pọ̀ ọmọ kó rí tiẹ̀ pè, kódà bí ò tí ì fún lówó lásìkò yẹn. Ẹ wọ́n jẹ́ ẹ tẹ àwọn tó wà yín tẹ wà l'abroad, you are not living waiting for your children to give you money. Everything here has been planned. Ìjọba ó ṣètò yín fún yín, but ìdùnnú lọmọ jẹ́ lọ́jọ́ alẹ́, ìdùnnú lọmọ jẹ́ lọ́jọ́ alẹ́. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní kàn bànújẹ́ lára ọmọ yín. Àwọn tí ń kàn lọ́wọ́ báyìí, Ọlọ́run bá mi sọ bànújẹ́ ẹ̀ dìdùnnú fún yín. Bẹ́ẹ̀ ń tọ́jú wọn lọ́wọ́ ni. Omi ara wọn gba ìtọ́jú, ẹ̀jẹ̀ ara wọn gba ìtọ́jú, afẹ́fẹ́ ìtọ́jú, afẹ́fẹ́ àlàáfíà wọn ò fi símú. Gbogbo tí wọ́n bá ń lò fún wọn yóò máa jẹ́, yóò máa jẹ́ lágbára Ọlọ́run. Ó dáa kéèyàn máa jáde. Ó dáa kéèyàn máa jáde, ó dáa kéèyàn máa mọ nǹkan. Ẹ mọ̀ pé èmi sì bàjẹ́, tí n bá ti ráàyè débì kan, the nitty gritty of that thing máa mọ̀ ọ́. Ó dáa, ó dáa púpọ̀, ó dáa gan-an. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà tẹ́ ń wò mí, ẹ má bínú. Ẹ bá mi pé Alhaja Rasheedat Àìná àti ìyá wa kán má bínú. Màá bá wọn sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀ lónìí sọ́la. Òkété ilé mi ń gbẹ́ òòlù, oníṣẹ́ ilé ń díwọ́ o. Nàìjíríà ni ẹ ti ní mò ń ṣe wàhálà. Tí bí wà planned, ó wà planned gẹ́gẹ́ bí ìṣe wọn bí ni, but man, it is not easy. Fáìlì tí ó gbọ́dọ̀ èèyàn mẹ́rin kó tó dọ́dọ̀ mi Nàìjíríà, èmi ní ṣiṣẹ́ èèyàn mẹ́rẹ̀ẹ̀rin. Yes, lẹ́yìn àǹtí, ká sọ pé èèyàn mẹ́fà, yọ gbọ́dọ̀ èèyàn mẹ́fà. Àǹtí Tóyìn ti kó kan, àǹtí Títí, àǹtí Bísí ti kó kan, àǹtí Tóyìn kó kan, àǹtí Bísí kó kan, àti àwọn èèyàn wọn tán jọ ń ṣiṣẹ́ káná ti cover méjèèjì yẹn. The remaining four, wọn lè bá mi ṣe. Àwọn tó lè bá mi ṣe ò sí nílùú yìí, wọ́n wà Nàìjíríà. So I have to do the remaining four yẹn. Èmi ni four man. So ẹ̀yin tí ó yẹ kí n ti pè padà tí mi ò pè, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí tí mi ò tí gbé, ẹ má bínú, ẹ bá mi calm down. Èmi ni four man. Ṣé ẹ ti get ẹ? Ẹ má bínú, mo bẹ̀ yín ní US, ẹ má bínú. Màá communicate yín lé ní lágbára lọ́la, torí kọ́kọ́rọ́ alátẹ tó wà lálẹ́ òní. Màá bá yín sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Yes. Bẹ́ẹ̀ ṣe ń kí mi kú oríire, èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú àlejò mi, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run ní fi yín sílẹ̀. Ìjọba ilẹ̀ orílẹ̀-èdè United Kingdom, wọ́n ti fún mi ní certificate. Wọ́n ti fún mi ní, sorry, wọ́n ti fún mi ní certificate náà ní certificate. Mo ti register company mi níbí, mo ti láǹfààní. Ẹ̀yin tí ẹ̀ ń ralẹ̀ lọ́wọ́ mi Nàìjíríà, tẹ́ ẹ̀ ń ralé lọ́wọ́ mi Nàìjíríà, àǹfààní ti wà fún yín báyìí pé tẹ́ ẹ wà nílùú yìí, kẹ́ ẹ tún fọkàn balẹ̀ sí. Ẹ sì lè ralé lọ́wọ́ mi dáadáa Nàìjíríà báyìí. Ẹ lè ralẹ̀ lọ́wọ́ mi Nàìjíríà torí pé ẹ ní sanwó sí Nàìjíríà mọ́. Tẹ́ bá fẹ́ ralé, ralẹ̀ lọ́wọ́ mi, account tìlú yín bì náà tó jẹ́ torí Yomi Hamzat, tó jẹ́ ti company mi, company account mi, òun náà lè máa sanwó sí ń bí. So government ìlú yìí ti profile mi, wọ́n ti yẹ everything wò, wọ́n dẹ̀ ti certify mi as a company number mi, everything ti wà ń bí. Ẹ jẹ́ n kà á fún yín. Certified certificate of incorporation of a private limited company, company number mi ní sọ. The Registrar of Companies for England and Wales hereby certifies that Sure Etiquette Plus Limited, that's my company, Sure Etiquette Plus Limited, in this day incorporated under the Company Act 2006 as a private company, that the company is limited by shares and the situation of its registered office is in England and Wales. Giving a company house Cardiff on the wọ́n sọ date tán fún mi and everything. So mo ti gba certificate. My company is now registered company in United Kingdom. You can patronize us tẹ́ ẹ bá wà ní United States of America, tẹ́ ẹ bá wà ní Germany, Ẹ bá wà ní all European countries àti Dublin, everywhere, ẹ lè patronize me. How? Ẹ lè ra lé ní United Kingdom láti America, kẹ́ ẹ nílé ń bẹ̀, kó jẹ́ business, kẹ́ ẹ máa gbowó yín. Níta gba certificate fún nìyẹn. Account UK ó yàtọ̀ sí ti Nàìjíríà o. Ó kàn lè ṣe jìbìtì kó sanwó sí account UK, yóò kó bẹ́ẹ̀ tó sanwó, yóò kó bẹ́ẹ̀ tó tán sanwó sí account ẹ̀. O ò sì lè register account ní UK bí kò mọ̀ lùyàn jìbìtì tí ẹ ọ̀bọ ni. So for that reason, Oríyọmí Hamzat, mo ti Ọlọ́run ní ká tún step up síwájú, ó tún ràn wá lọ́wọ́ nídìí iṣẹ́ tá a yàn láàyò, tá a gbé lọ́wọ́. Kò ń ṣe company nìkan ni mo register. Ẹ mọ iṣẹ́ mi, mi ò ní sọ ẹlẹ́ẹ̀kejì yẹn. Èyí tó jẹ́ kí n sọ eléyìí ni pé mo wá kéde tí mò ń tà ní, because ẹlòmíì lè sọ pé, ah, ẹ gbogbo nǹkan yóò mọ sọ síta, ẹ àwọn àmọye tó àwọn tó ní nǹkan jùlọ tí wọ́n sọ, tí wọ́n lélẹ̀ tán sọ. Ẹ má ṣe mistake o. Inú ìdí iṣẹ́ tí mo ti jẹ́ ntọ́lọ́ ní kí n jẹ́nu ayé lélẹ̀, iṣẹ́ tí mo nípa kí n kéde tí mò ń tà iná ni Ọlọ́run ni mò ń jẹ. Ṣe rí àwọn yẹn, wọ́n lè má kéde. The style of their business, the kind of their business does not allow or does not necessitate them coming out there to tell you, but it necessitates the types of my own business to come out and tell you the progress we are making on that particular business for a conviction for the potential customer to patronize us. You understand? So gbogbo ohun tí a ní kọ́ là ń kéde, gbogbo ohun tá a jẹ́ kọ́ là ń sọ, ṣùgbọ́n èyí tọ́lọ́run fẹ́ ká sọ tó lè jẹ́ ìgbésẹ̀ ká ní àjọṣepọ̀, òun là ń sọ fún yín. Ẹ ti get it? So ẹ má misquote me. This is not a pride. Kò ń ṣe pé mo fi ń sakọ àbí mo fi ń ṣe anything àbí nǹkan kan. Mo ń sọ ohun tí mò ń tà fún yín. Ní àná, ó yẹ kí n bá wọn polówó lẹ̀kan ní Nàìjíríà kí wọ́n tó fún yàn certificate ní London bí ní UK. Ẹni tó bá ti gba arú ẹ̀rí lè sọ dáadáa. Àwọn nǹkan fún yàn certificate, wọ́n yẹ̀ ẹ́ wò, wọ́n yẹ everything wò, dẹ̀ go through àwọn nǹkan kan. Mo dẹ̀ tún ti go through àwọn nǹkan kan, àwọn trainings kan tó ní ṣe pẹ̀lú ẹ̀ nílùú yìí. So mo wá rí i pé o lè ra lé sí UK. Tó bá ra lé sí UK, màá sọ fún ẹ profit tí wàá make ń bẹ̀ yóò yà ẹ́ lẹ́nu. Kódà ẹni tó bá advice ẹ pé kó o ní property ní UK, yóò máa ṣà ó máa ṣàdúrà fẹ́ nìyẹn títí ayé ni, nítorí pé lónìí, inú àwọn owó tó léwájú, tó bá jẹ́ pé arówó tó ju pounds lọ, kì í ṣe owó tó popular lágbàáyé lónìí. Ó lè ju pounds lọ o, but it's not a popular currency here. America ni o, European countries ni o, dollar ni o, euro ni o, ẹ wọ́n dọ̀bálẹ̀ fún pounds. And jẹ́ ká imagine pé o fi onílé níbí, o ra lé, o wá fi ń rent, o ń gbowó lóṣooṣù tí ò ń sọdọọdún. Gbogbo létí ẹ̀ bá ń gbowó lórí ẹ̀ lọ́dọọdún gan, tó bá ṣí gan, kówó ẹ̀ tó pé yóò pẹ́ náà pọ̀. Oṣooṣù ní economy tó bá affect UK, ah, ó ti affect gbogbo ayé. Tó affect America, affect UK, ó ti affect gbogbo ayé. So that means there is no how tó wó UK lè dọ̀bálẹ̀ fowó Nàìjíríà. Yes, there is no how. The miracle that will bring that, we are praying it happens, but it is not in this generation. Kò ń ṣe irú bá a ṣe ń ṣe lọ yìí. So if you have an investment, you have a property here that you are getting money on monthly basis, bóyá òun gba àwọn ní one five wà, ó ní one two wà, in fact ó ní 2,000 wà. Ó depend lórí ibi tó bá rà sí. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa lé sí. Bẹ́ẹ̀ bí what is n tó ṣẹlẹ̀ bí ni pé ibi tó bá ti ra lé tó wọ́n, rent ibẹ̀ náà máa wọ́n. Ibi tó bá ti ra lé tó less, rent ibẹ̀ náà ò ní tó ti ibi tó wọ́n. So ibi bágbára èèyàn bá ṣe mọ́, òun ló ṣe máa bẹ̀rẹ̀, ló ṣe máa ṣe. So tó bá ti ní interest, kàn sí wa. A lè bá ẹ ra lé ní UK, a dẹ̀ lè bá ẹ ra lé ní Nàìjíríà. A lè bá ẹ ra lẹ̀ ní Nàìjíríà, a dẹ̀ lè bá ẹ ra lé ní UK. So ẹ patronize wa, ẹ ní regret pẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n rò pé Nàìjíríà ló mọ tẹ́lẹ̀, but when we got here, ah, Ọlọ́run ní ká ṣalábàápàdé àwọn tí iṣẹ́ tá a gbé lọ́wọ́, tí wọ́n ti mọ̀ wá dáadáa, tí wọ́n ti dán wa wò nígbà táwa ò mọ̀ pé wọ́n fẹ́ dán wa wò ni, tí wọ́n sì rí wípé a gbé nǹkan kan lọ́wọ́ ju òdodo lọ. Gbogbo àwọn eléyìí náà la gbé déwájú ìjọba ìlú yìí tí wọ́n fi ní okay pẹ̀lú táwọn rí ẹni deserve ẹ̀.
So ẹni tó bá dẹ̀ mọ tán pè ní UK, ó mọ̀ pé n ta gbé lọ́wọ́ yìí kò ń ṣe gúdẹ, kò dẹ̀ kì í ṣe pàǹdà. So ẹ ní báwo mo ṣe fẹ́ ṣe tí mo bá padà sí àti òsanwó tó ṣe everything tá a gbà tó yẹ káwa gbà ń bẹ̀, àwọn kan ní ó máa bá ẹ monitor rentage ẹ̀ tó wó yẹn ó máa bọ́ sí ẹ lápò. So gbogbo ẹ̀ ní company wa lè ṣe. We are working together for the progress and for the betterment of our people. Ẹ̀yin èèyàn mi ní United States of America, ẹ lè ra ilé síbí o. Ẹ jẹ́ á ṣe òwò tó wà physical, tí ò ní problem, tá a lè rí pé business ṣẹlẹ̀, ó wà ń bẹ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ah, any problem. So tí mo ní kí n tún sọ fún yín nìyẹn. Àǹfààní tó sì wà ń bẹ̀ ó pọ̀ gan, àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ gan. Ẹ kí mi kú oríire, ẹ ṣé, mo dúpẹ́. Ra Àgídìgbò, Ọlọ́run má jẹ́ n sọ jìyẹn lọ nípa Àgídìgbò. Ẹ jẹ́ n dákẹ́, ẹ jẹ́ n dákẹ́. Ẹ mọ̀ tó ṣe é ṣe kó ṣẹlẹ̀. Ẹ ó yé yín náà, ó yé yín. Ẹ̀yin náà rí party yẹn. Ẹ̀yin ti Manchester, ẹ má bínú o. Ẹ̀yin ti Coventry, ẹ má bínú o. Ẹ gbọ́ pé mo ní mo ti ń lọ, how far, kí ló ṣẹlẹ̀? I am coming. I will get to Manchester before I go back to Nigeria. Ẹ màá dé Manchester, ẹ má worry, ẹ calm down. Coventry, Àǹtí Tóyìn náà máa sọ̀rọ̀ nípa yẹn, but Manchester, ó ṣọ̀, máa dé Manchester lágbára Ọlọ́run. Àǹtí Tóyìn ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ tó bá wà Manchester tí ò tí ì join group wa, ẹ jọ, ẹ dá ẹ bá ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà tí ẹ máa pè báyìí. Ẹ tó bá wà Manchester tí ò tí ì join group wa, ok, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà tí ẹ máa pè. Tẹ́ bá ti pè nọ́mbà yẹn, ẹ máa bá Àǹtí Tóyìn sọ̀rọ̀, so a máa mọ what to do. Ẹni tó bá wà ní Manchester tí ò tí join group wa, ẹ pè Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn. Ah, ẹ má bínú o, màá get ẹ̀ sí. Ẹ pè Àǹtí Tóyìn kẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n á ṣàlàyé fún yín bí ẹ ṣe máa ṣe. Wọ́n á add yín sí group, àádẹ́jọ́ máa ṣe. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ wà ní Manchester, àbí mi ì rí nọ́mbà Àǹtí Tóyìn láàárọ̀ yìí? Àǹtí Bísí, mo mọ̀ pé ẹ̀ ń wò mí bí tẹ́ wà. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ká máa lọ sí ọ́fíìsì kí n lè gba nọ́mbà Àǹtí Tóyìn lọ́wọ́ yín. Mo ti ẹ̀ tún try, ó yẹ kó wà níbí náà. Ok, mo ti rí, mo ti rí. Ẹ̀yin tí ẹ wà ní Manchester, nọ́mbà tí ẹ pè nìyí: +44, ẹ má bínú, 07896018764, 07896018764, 07 07 07896018 764. Ẹ bá ń tún kọ́ ọ́ dà pé mi pé dáadáa lẹ́ẹ̀kan yẹn: 07896018764, 07896018764. Nọ́mbà tẹ́ pè nìyẹn, ẹ̀yin ti Manchester. So anywhere in the world you can invest here in United Kingdom. Ẹ lè pe Àǹtí Tóyìn náà, ẹ lè pe nọ́mbà yẹn. Tẹ́ bá pe nọ́mbà yẹn, ẹ̀yin tẹ́ fẹ́ invest náà, ẹ lè pe nọ́mbà yẹn. Tẹ́ fẹ́ patronize wa ń bí náà, ẹ lè pe nọ́mbà yẹn. Ẹ má nọ́mbà tèmi tó yẹ kí n fi síta, Ọlọ́run ò pé mọ́ lórí fóònù tó sì wà níbẹ̀ náà mo fi ń ṣe ní padà send ẹ̀ sí. Ẹ ṣé gan ni o. God bless you, God bless you, God bless you. Thank you,